Níwájú Ifá Àjàgùnmàlè, ẹlẹ́rìí èké tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́. Bí mo ṣe ń wò yìí, ẹ̀yin àti kúlẹ̀ jọ ń rìn.
Gbọ́dọ̀ mi nìkún wà tí n bá yóò mú sámọ̀. Wọ́n jẹ́ kí mi sáré dé ọ̀dọ̀ àti jíjà rẹ̀.
Ṣé kò rẹ̀? Kò fẹ́ jẹ́rí ẹ̀ ni.
Ṣé nǹkan wà, ṣé nǹkan mi wà lórí ẹ̀?
Nigeria Police Force wọ́n fún mi ní audacity láti wọ uniform tó bá wù mí. Tó bá rí mi nínú patrol vehicle, mo lè wọ̀ inspector. Tó bá bá bí tí mo wà, mo ní mo uniform tí mo máa ń wọ̀.
Obìnrin bí wọ́n sì ṣe gbogbo ẹ̀ fún yín náà, wọ́n rìn náà ni.
Kì í ṣe gbogbo ọ̀pẹ lónígbà máa gùn.